Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ẹ̀yin wèrè tẹ́ ń pariwo ó fẹ́ dó kinní kan, ó fẹ́ dó kinní kan. Ní ọmọdún tí kí máa fi ṣe báyìí, kí máa fi jẹ pákó. Ẹ tún sọ pé kè pé ó fẹ́ dóko. Inú mi ìbá má dóko. Dorcas, stop it now, you're paradise. Daddy wa. Mi ìbá má dóko, mi ò bá rókó lẹ̀ kí n máa wò ni. Àwọn àgbàlagbà gan wọ́n rí gan, wọ́n hàn, wọ́n ń grab copy wọn. Èmi á wá rí màá máa wò ńlẹ̀ láì ṣe pé mo kú. Ọlọ́run ò pa mí lára nàá. Ṣé wọ́n sọ fún yín pọ́n gé dán mi ni? Ṣé mo sọ fún ẹ pé wọ́n gé dán mi? Wọ́n gé. Mo wà sexually active bàjẹ́. Olóṣì. Mi single kò lọ́kọ, ó single, ẹ ó cyber kinní kan. Mo dẹ̀ tún rélé tọ́lọ́ tún ṣe kinní tọ́lọ́ ń dẹ̀ tún gbà fún mi. Tọ́lọ́ ń dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ wa kó bára wa lọ. Ẹ tún sọ pé òkè pé mo fẹ́ lọ do. Tí mi bá wá do, kí ló fẹ́ jẹ́ géènìyàn lọ́rọ̀ ayé mi? Olórí burúkú olóṣì gbogbo. Ẹ̀yin wèrè, ẹ̀yin náà máa bá yín dóbò yín káàkiri tí wọ́n máa do yín pa. Tó máa do yín, tó máa fokó, tó máa fi jápọ̀ mọ́ fúrọ̀ yín, tó máa do yín pa. Ṣé ẹ ṣe eré ní? Ẹ dẹ̀ fọmọ ọlọ́mọlẹ̀, ẹ jẹ́ kó gbádùn ara ẹ̀ náà. Ẹ jẹ́ kó gbádùn ara ẹ̀. Ẹ jẹ́ kó gbádùn ara ẹ̀. Ẹ fàlùjọ lẹ̀, àsìkò ẹ̀ láwàá. Ṣe bẹ́ẹ̀ ró lórí burúkú ara bí? Ẹ wo lórí burúkú eléyìí tó ń jẹ́ lọ́sì àlùjọ yìí. Eléyìí sì, olórí burúkú fẹ́ ṣe ní o. Irú eléyìí sì, ẹ máa wo, ṣé ń gbọ́? Eléyìí tó ń bá wa jà ẹ́, àṣé nítorí ó fẹ́ gbàyàwó àlùjọ ni. Ẹ máa gbọ́ o.
Hello, Dorcas.
Àbórí ẹ burú tó bá sọ̀rọ̀ sókè.
Hello, Dorcas. How are you doing? I understand it's very difficult for you to just accept somebody you've not met one-on-one and you don't really know who I am. I understand because of your past experience. I know. And to be sincere, I like you, like I do say on my show. And I didn't know this will be coming, though I sense she might do something like this to me, but not to this length, because this is also what I've never had any news or any record of any criminal, both here in Germany or Nigeria.
Ó ní criminal record.
So.
Wow! What happened here? Ẹ tún ti gbé lọ. Wèrè máa ń ṣe wèrè yín o. Kò síbi táwa ò lè gbà wọlé. Stop disturbing yourself. You hate seeing my colored face for reasons best known to yourself. But kò síbi tá a lè gbà wọlé. Anywhere tó bá mi lè gbà wọlé. Wọ́n tún ti gbé lọ o. Wọ́n tún ti gbé lọ o. Anytime I use my phone, òun ni kíní ẹ̀ máa ń ṣẹlẹ̀. I don't know why. One second. Ẹ bá wa share, share, share. 1 6 7 2. Code required. Code. Ah. Ó ti gbé code lọ. Sorry, one second, please.
Níbo ló gbé code lọ sìn? Where's the code? Hold on one sec. Hold on. Okay. Why then flag, you know? Is that flagging? I don't think that's flagging. Who is all those people? Somebody is doing something on our page. Who is all these people? Look. They are really doing something on my page. Be spam money. They are sending spam to my page. Be really blocked. But those are the people affecting the page. They are doing something to the page. They're trying to hack into the page. They are really trying. But it's good I have a very powerful someone. Yes, somebody is doing that. Somebody wants to hack the page. But all good because I have a very powerful security on the page. That's why it's coming back. Otherwise, page yẹn á ti lọ. Page yẹn á ti lọ. I was having a very nice chat, you know, a very, very sweet chat. Kí olórí burúkú yín kẹ́ tó gbé iṣẹ́ hacking, kẹ́ tó gbé wọlé. The chat was actually interesting. We were enjoying ourselves. Ṣé olórí burúkú ni yín ni? What is your problem? Why are you trying to take my page? Like, I don't understand. Why are you trying to hijack my page? You want to hijack my page from me? Tẹ́ bá rí any unusual name that is not supposed to be on the page, just let me know so that I can shower see blocking. Because that's what they're doing on the page now. They're using unusual, silly, silly names to do things on my page that is not supposed to be on my page. And that is affecting the page. No, go back. Why is it asking me for my password all the time? It keeps asking me for my password. Why? You know, there's some unusual name on the page. I don't know why that is. Talk and let other talk. What's that? And it's whenever I use my iPhone. Tí mo bá lo Samsung, there is no problem. It's whenever I use my iPhone, they are hijacking it. Samsung mi wà okay. Olórí burúkú ara yín. Like tí mo ṣe ń sọ lọ. Can you hear me? Oh, because I have that on the... Hold on, let me take this off. Can you hear me? Can you hear me? Well, I've seen another one. You see, these are the people they are sending to hijack my page. Those are the people they are sending to hijack the page. Let me connect this phone.
You see them? Ṣé rí wọn? Àwọn funny funny names yẹn. Àwọn náà rán wá láti wá hijack page yẹn. Okay, do you know what we'll do? Let's go to the other page. Yeah, let's go to the other page. What's that page called now? TMS blog boss lady. Let's go to the TMS blog boss lady. Let me end this one. We go to the other page because ẹ fẹ́ gbélé lọ. Àwa ò dẹ̀ ní gbà fún yín. Ẹ jẹ́ ká lọ síbi tí ó wà monetize. Ẹ jẹ́ ká fi bí ilẹ̀ fún wọn. Tó má ti tẹ́ bá ti parí òṣì yín tán níbí. Àwa máa padà wá. Right now, we are leaving this page for you. Let's go to TMS blog. Yes, we can hear you. Let's go to TMS blog boss lady. Wọ́n fẹ́ gbé page lọ ní o. Let's end this one. We go to TMS blog.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.